If you no fit wise for Lagos, you no fit wise for anywhere. You understand?
Nǹkan ṣe mí, tèmi ta. Wọ́n yìí sọ fún mi pé kí n dúró létí ìbò jẹ́jẹ́jẹ́jẹ́ mi kí n ra fóònù tí mo fẹ́ rà. Mo ti wá sékòó, wọ́n ti gbè kó hàn mí iPhone 6. Wọ́n ti ní kí n létí ìgbò torí Ọlọ́run, ta ni mo fẹ́ ro tèmi fún? Dúró létí ìgbò Èkó mo ti wá yìí tẹ́ ti gbè kó hàn mí torí Ọlọ́run.
Kí ló ṣe ẹ́?
Bẹ́ẹ̀ lábí ni ẹ̀gbọ́n ẹ̀ ṣàánú mi. Mo wá ra fóònù lẹ́kọ̀ọ́ ní Computer Village, sẹ́ńdẹ̀ẹ́dẹ́ gbélé mi lọ́wọ́. Ẹ̀wọ̀ ó tún wá ní kí n má tu, èmi náà mi tú. Ìgbà tí màá tu, ẹ̀wọ̀ tí mo bá ń bẹ̀ torí Ọlọ́run ṣàánú ayé mi.
Ayé mi, tèmi bá mi.
Ìgbà ọmọ ìyá mi lẹ́kọ̀ọ́, ṣégbà tí wọn náà dẹ́kọ̀ọ́ òkè ẹ̀yọ̀ ni?
Dání jẹ́yọ̀, dání jẹ́yọ̀.
Èkó náà ń pe bí wọ́n ti dá ìgbẹ́ngbọ̀n jẹ́ wọn tó fẹ́ pàápàá. Ọmọ ti gbé sẹ́ńdẹ̀lẹ́ lọ́wọ́, kí ló ṣe báyìí?
Èkó lọ́wọ́ lọ́yà kúlé nìkan ló ní ìrẹjọ́ mi, lọ́yà kúlé nìkan ní ẹ.